Tọ́, èmi ọmọ yín náà ni Balógun Àṣírí Ìṣẹ̀ǹbáyé. Ọjọ́ kan ògùn kan ojoojúmọ́ òun lọ́dún lọ́dọ̀ tí a ní dààmú láṣẹ fáláṣẹ Èdùmàrè. Yín olólùfẹ́ wa, ẹ mọ́ ṣàì láì mọ́ subscribe sórí YouTube channel wa, a sì mọ́ mú tọ́da tọ́da wá fún yín. Ẹ má gbàgbé pa ti sọ fún yín pé a ṣẹ̀ṣẹ̀ dá ilé ẹgbẹ́ kan sílẹ̀, èyí tí í ṣe ẹgbẹ́ aláṣírí. Ẹ gbọ́ mi, ìyẹn ní WhatsApp group wa tí ó ṣe gbogbo wa ní àǹfààní tó. Ẹ̀yin ọmọ Yahoo, mo tún ti mú un dé. Ògùn tá a fi de client mọ́lẹ̀ tó já ṣíṣe wípé kò níbi rè mọ́, kó ní ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù dọ́là lákàntì, wàláhì yóò gba gbogbo ẹ̀ fún wa. Ifá tá a ti ṣe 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 ṣe, wọ́n sì ti dánwò lọ́pọ̀lọpọ̀ ọgbà, tested and confirmed ni. Ẹ gbọ́ mi bí? Ẹ lọ́ọ́ bá mi wá fọ́tò client tẹ́ ń bá sọ̀rọ̀ yìí àti fọ́tò tá ń lò ó fún un. Ẹ lọ́ọ́ bá mi fọ́ jáde láwòrán tó dáa, fọ́tò tó mọ́ dáadáa. Ẹ lọ́ọ́ bá mi wá ewé rẹ̀kùrẹ̀kù, ewé àánú àti ewé kíni, ewé amúnimúyè. Ẹ lọ́ọ́ bá mi wá aṣọ funfun tẹ́rẹ́tẹ́ tí ọ̀pọ̀lọpọ̀. Ẹ gbọ́ mi, ẹ wá bá ń wá ìjàpá kan tó bá tóbi dáadáa. Ẹ wá bá ń wá àga kan, bóyá àga tá a bá fi ń jókòó nínú ilé ní o, tá a sáà lè so nǹkan mọ́ kó wà ń bẹ̀. Kílẹ̀ tún wá bá mi wá, ẹ wá bá mi gbó ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí tútù ló gbọ́dọ̀ jẹ́, ẹ má fomi kún o. Nígbà tẹ́ ẹ bá gbó tán, omi tó bá jáde látara rẹ̀, ẹ bá mi gbé omi ọ̀hún síbì kan. Omi ọ̀hún la wá fi ṣe kínni, là á fi sóòkì aṣọ tí a fi sínú aṣọ funfun tẹ́rẹ́tẹ́ yìí, omi yìí là á fi sóòkì ẹ̀. Bá bá wá sóòkì ẹ̀ tán, kí là á wá fi aṣọ tá a sóòkì yìí, kí là á fi ṣe pẹ̀lú fọ́tò? Ẹ gbọ́ mi, fọ́tò yìí ó ní bá a tún ṣe lò ó pẹ̀lú ìjàpá yìí. Nígbà tá a bá wá ṣe gbogbo ẹ̀ lọ́jọ̀wọ̀ tán, àga tẹ́ ẹ ní ká pẹ̀lú kalẹ̀, òun láṣọ ìjàpá yìí mọ́, tí ó sì máa wà ńbẹ̀ títí ọjọ́ ayé. Ìjàpá yìí ò ní kú, yóò sì máa ṣe sẹ̀mí. Wàláhí tàláì. Kí là wá fi so ìjàpá yìí dáadáa tí ó dúró dandan tá a fi so fọ́tò yìí? Bó o la ṣe fẹ́ ṣe? Ẹ̀yin èèyàn mi, ẹ máa bá mi ká lọ. Ifá burúkú ni, ó jẹ́ bí idán, ó sì dàm bí àrìrà, ó dájú bí àdá. Bẹ́ẹ̀ bá fi lè so mọ́ ibi bíi níbi àga yìí, wàláhì client yìí ò tún bọ́ àbákú laṣọ ewúrẹ́, yóò sanwó tí ó fi jáde láyé ni. Fún ìwọ tó o bá lórí ọ̀fẹ́, kàn sí mi lórí WhatsApp number mi tàbí kó o pè mí. Tó o bá fẹ́ gba ifá yìí tán, ifá tó dájú tó dájú gidi bí àdá ni. Tó o bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp number mi, 09066308685. Lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 07084450517. Ẹ máa bá mi ká lọ. Èmi ọmọ yín náà ni Balógun Àṣírí Ìṣẹ̀ǹbáyé.